Mo ti tẹ̀ rẹ̀.
O ti fídíò.
Èèyàn kan ti ṣọ́ọ̀bù ẹ̀, ó ti ọmọ mọ́ ṣọ́ọ̀bù.
Ah, you know.
Fídíò, yes, ẹ ṣe fídíò. Ẹ fídíò.
Ẹ̀ wàá dé bàtà wọlé ọkọ̀ sí ọmọ ṣọ́ọ̀bù. Ó ti ọmọ ṣọ́ọ̀bù. Na so that the case.
Wọ́n mọ̀ létí ṣọ́ọ̀bù níta ìta náà sì mọ́ ni.
Ó jẹ́ àgbàlagbà gan ló ti mọ́ bẹ́ẹ̀ gan-an.
Kò dẹ̀ ní wíńdò náà.
Àwọn táwọn ń ta olú mu wa wá sí wa. Ó yẹ wá sọ pé ibi tí ó
Ọmọ yẹn ló ń sọ̀rọ̀ látẹ̀kọ̀. Ọmọ yẹn bá ti nà. Ah, ó dá wa kò dá náà.
Ó lóun fẹ́ tọ̀, òun fẹ́ ṣe.
Pẹ̀lẹ́ o, má ti yàgbẹ́ síbẹ̀ o.
Kó tẹ yàgbẹ́.
Ó tẹ yàgbẹ́ ìyàwó ẹ̀.
Kó tẹ yàgbẹ́ á máa kó. Rárá, méjèèjì gbàgbọ́. Gbọ́dọ̀ bí yẹn ń gbé ládùúgbò. Anything can happen.
Ọ̀rẹ́ parọ́ fọ́mọ pé
Iná lè ṣe.
Apart from that, my church ọ̀rọ̀ lọ yẹn, ló gbọ́ máa ń pọ̀, ó lè lo 4 hours.
Abiyagba. Abiyagba.
Obìnrin wo nìyẹn náà?
Ṣé yóò bá ní abiyíbò?
Ìjẹ̀bú. Ìjẹ̀bú. Màmá ìlú yìí ni Ìjẹ̀bú ni ìlú yìí ìlú yìí Ìjẹ̀bú. Àwùjọ ìláyé. Ìjẹ̀bú gbóró wa.
Ìwá yóò lágbára yìí lọ.
Oyè yẹn fi á máa gba
Báwo ṣe máa ti ọmọ ọmọ obìnrin?
Ẹ bá máa gba dànù.
50 million ni. Mílíọ̀nù.
Almost 3 hours.
Mo ní kọjá látẹ̀kan ní ọlọ́gì nìkan.
Almost 3 hours.
Ó lè tó kí ìkà tó dé. Ó yẹ ṣe kájẹjẹ wojú ọmọ ẹ̀ bí alágùn ti bò.
Ọya, come out. Ọya, Come, ọya, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ tó gbọ́.
Ẹ wò, ẹ wò.
Come, wá wá. Ọya, jáde wá, jáde wá. Pẹ̀lẹ́.
Ẹ wẹ̀ yín ọmọ gan. Turn your back. Turn your back. Ẹ kọ́kọ́ yẹn kọ́kọ́ ọmọ eré ilé lọ sí station.
Kí lè ṣe kọ́ máa ṣe? Ó lè jalè, tó bá jalè ló fi yẹ kó lù pa.
Turn your back.
Oṣù mi ló nà.
Sọ́mọ ẹ̀kọ́ ni.
Turn, turn.
Ó máa tún gé léyìn, ó máa ń gé léyìn àbí? Ṣé máa ń gé ẹjẹ ni?
Kí ló ṣẹlẹ̀ yìí?
Ó máa ń gé ẹjẹ, ó máa ń gé léyìn.
Ẹ̀ gangan ni.
Kí ló ṣẹlẹ̀ yìí?
Kí ló ṣẹlẹ̀ yìí?
Ah, torí Ọlọ́run kí ló
Ẹ́
Mọ́mí ẹ̀ ló di ẹ̀jẹ̀.
Mọ́mí ẹ̀ ló máa ń
Mọ́mí ẹ̀ di ẹ̀jẹ̀ lẹ́yìn.
Yes o. Wọ́n mẹ̀jọ ta ẹ̀jẹ̀ ọmọ
Turn your back.
Mọ́mí ẹ̀ ló máa ń gé ẹjẹ bẹ́ẹ̀ àbí?
Ọkọ̀ tètè woman rights gbọ́dọ̀ gbé.
Yes o, ẹ wò.
Ẹ wọ́n ṣe ṣe ọmọ.
Ó lóun ló máa ń gé oúnjẹ.
Ó ti bá yẹ ọmọ yìí jẹ́ náà.
Which guy stubborn? No, stubborn, no stubborn.
Ọmọ yẹn take it serious. Ọmọ yẹn take it serious.
Sọ́mọ yóò ní bàbá ni.
Ayé mi o.
Ṣé òun ló bí gangan ni bí òtẹ̀ ìjọ ló bí kan?
Tó bá lọ school bọ̀dá, á dẹ̀ lọ lẹ́sìn. Tó bá lọ school bọ̀dá, á dẹ̀ lọ lẹ́sìn.
Daddy yín kọ́.
Ọmọ ọdún mélòó kí ló fẹ́ Weekend wo ló fẹ́ weekend ọmọ àtọ̀rọ̀ owó ọmọ báyìí?
Daddy ẹ̀ wà.
Ọmọ kékeré yìí.
Ó ti mọ́ ṣọ́ọ̀bù látàárọ̀.
Ṣé ìyá ẹ̀ jẹ́ ìyá ẹ̀ kọ́?
Ọmọ ló fẹ́ tọ̀,
Ẹ wo gbogbo ẹ̀yìn ẹ̀.
Bro, that woman no be woman, ṣe nǹkan tẹ̀ báyìí.
Ẹ tẹ ìsàlẹ̀.
Ibi.
Ẹmu ẹmu ẹmu.
That woman no be woman o. Ó máa rárá ọmọ ẹ.